TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ojúmọ́ ní ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú lágbára àṣẹ Elédùmarè. Gbogbo àwa tí à ń wò wá, ọkàn wa balẹ̀, a ní dààmú lágbára ọba òkè. Ìbànújẹ́ ò sì ní jẹ́ ìpín gbogbo wa. Ohun gbogbo tá a bá ń ṣe, Elédùmarè yóò bá wa náwó nínú rẹ̀. Àlùbáríkà Elédùmarè yóò sì wà nínú gbogbo iṣẹ́ ilé tí a bá ń dáwọ́ lé. Gbogbo àwa tá inú ọdún tuntun náà la wà yìí, ká ṣe ìsúre ọdún gbogbo wa pátápátá. A ní sùn rí olórí kú. Èdùmàrè náà yóò lànà fún gbogbo alágbára ọba ọ̀ṣẹ́ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ yìí tàbí lókè òkun, ilẹ̀ gbogbo tá a bá wà, á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá tí ń ṣe àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ohun gbogbo tá a bá ń ṣe ń bẹ̀, ire náà ni ojú owó rí, ire lójú wa yóò máa rí lágbára ọba òkè. Ẹ jẹ́ ká wá máa kíra wa pé a kú àṣepọ̀ ọdún báyìí, nítorí pé àná àti ìjẹta náà la fi ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Bó tilẹ̀ jẹ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà a sì ní ìsinmi fún ọdún iléyá lónìí kó tó di pé oníkálukú padà sí ẹnu iṣẹ́ rẹ̀ ní ọ̀la. Èyí náà la fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Olúṣọlá Ṣọlá ló kọ́ mi, Oyènẹ́kàn lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìnìún màjọ méjì, ọmọ ẹ̀rù ní ìsinmi ẹ̀kọ́ kì í sì yàn. Mú kí n káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì yìí, níbi tí a ti máa fún láwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́ ni máa kọ́kọ́ fún yín ní kókó inú ìròyìn kó tó di wípé a lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá lórí pápá ẹ̀yìn fẹ́lẹ́. Àwọn ìròyìn tí ó ti tẹ̀lé wá sórí ètò láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn Tribune, ọba ìṣẹ̀ṣe òun náà ló fi wò wípé a ò gbọ́dọ̀ fi tẹlẹ́sìn òṣẹ̀sìn tẹ̀lẹ́yẹ̀ òmẹ̀yà, a ò gbọ́dọ̀ fi ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn ó mà ti kí àwọn mùsùlùmí jákèjádò àgbáńláyé àti lórílẹ̀‐èdè Nàìjíríà, ó kí wọn kú ọdún iléyá, ó tún fa kò mọ́ òkun ọ̀rọ̀ kan jáde fún àwọn mùsùlùmí. Kí ni ọba ìṣẹ̀ṣe sọ fún àwọn mùsùlùmí? Nínú ìwé ìròyìn Tribune lẹ́ẹ̀tì gbọ́ láàárọ̀ òní. Ẹ wo, wọ́n sọ̀kò àṣetánì dáràn ní orílẹ̀-èdè Saudi Arabia ní Hajj. Kódà níbi tí èèyàn kan ti ń fẹ́ lọ sọ̀kò àṣetánì, òun lẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀, tó sì jẹ́ kan lára àwọn tí wọ́n rìnrìn àjò láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ mímọ́ Hajj tí ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard náà, ìkan lára àwọn tí wọ́n jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìkànìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló mà ti sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀, ká rárá ṣe sùúrù, nítorí pé ètò ìkànìyàn òun náà ni kò gba kìràkìtà rárá o. Àwọn a ò gbọ́dọ̀ kánjú ṣe ètò ìkànìyàn bó ti ń kò mọ̀ rárá. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, nínú ìwé ìròyìn The Nation, ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìjọba ìpínlẹ̀ gbogbo pẹ̀lú ìjọba ìbílẹ̀ ní èmi náà máa tún ti jẹyọ jáde báyìí nípínlẹ̀ Rivers. Gómìnà ìpínlẹ̀ Rivers, gómìnà Siminalayi Fubara náà ló ti sọ wípé kí àwọn alága ìjọba ìbílẹ̀ 23 tó wà ní ìpínlẹ̀ ọ̀hún náà kan kó gba àwọn wọlé, kí àwọn ẹlòmíì kí wọ́n sì bọ́ bẹ̀. Ṣẹ́ gbàgbé ohun tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń bá wọn ti ìpínlẹ̀ tí wọ́n bá wọn fà lọ́wọ́lọ́wọ́. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, iṣẹ́ ìwádìí ti fi hàn pé àwọn tí ìríran wọn tó mọ́lẹ̀ kiri ketekete, tó jẹ́ pé wọ́n ríran dáadáa ní ìpínlẹ̀ Kánò, Àti Jigawa mọ̀ ju ìdá 10 lọ, 10% làwọn tó ríran dáadáa. Kí ló fà á? Nígbà bá wọnú ìròyìn náà làwọn tó fà á ní kúlẹ̀kúlẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Bí àwọn èèyàn ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìṣì ọdún iléyá lánàá òde òní yìí, ẹ àwa náà mọ ibi táwa náà wà. Àmọ́ níbi kan lánàá òde òní yìí ní ìpínlẹ̀ Kaduna, níbi kan bíi aago 2 kọjá ìṣẹ́jú 14 lọ́sàn-án gan, àwọn agbésùmọ̀mí wọ́n sì ya lu abúlé kan, wọ́n sì ń pa àwọn èèyàn lọ́sàn-án gan lánàá lánàá yìí. Òun náà ló ṣẹlẹ̀ o. Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, àwọn àjọ IPOB tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, wọ́n ti mà tètè kọ lẹ́tà o sí àwọn tí wọ́n jẹ́ ọmọ Ìgbò tí wọ́n wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, ìyẹn tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, wípé ẹ máa bọ̀ ńlé, òṣàbò ò lè gbè mí fìmí lò ṣe bá mi ni. Ẹ fi ìpínlẹ̀ Èkó sílẹ̀ àtàwọn ìpínlẹ̀ Yorùbá tó kù, ẹ má bá wọn sọ̀rọ̀ àsọyépọ̀, ẹ máa bọ̀ nílé. Ìwé ìròyìn Platform Times ló gbé ọ̀rọ̀ àwọn platform àwọn IPOB ló gbé wọn jáde láàárọ̀ òní yìí. Àrùn onígbá méjì ó ń rinlẹ̀ sí ni ó pọ̀ gidi gan sí báyìí, àfi bí àrùn COVID-19 nígbà náà. Wọ́n ní kí ló fà á? Wọ́n ní látàrí wípé bẹ́tọ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tíjà tí mu tó le gogoro, ibo ló tún wá wọ́pọ̀ jù sí? Ńgbà bá wọnú ìwé ìròyìn The Sun láàárọ̀ ní, àwọn ọ̀rẹ́ tá a bá pàdé láàárọ̀ ní òun náà nìyẹn. Ẹ má kúnlẹ̀ àmọ́ ẹnìṣó lórí pápá náà.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà. Lágbára Ọlọ́run, ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé abala yìí, abala láti orí pápá BGI TV náà ní níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé òdu ni mímì kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Níbi tí adédúró yìí, ẹ ti mọ̀ pé ilé láti kẹ́sọ̀ọ́ ròde nípa ti ìròyìn ẹsẹ̀ kúkú. Ó sì ń já ìròyìn nílẹ̀ o. Ọ̀rọ̀ tí Osimhen sọ sí Finidi George, akọ́nimọ̀ọ́gbá tó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọn yóò máa gbé ìgbìmọ̀ ìbáwí kan kalẹ̀ ní ọ̀sẹ̀ mélòó kan sígbà tá a wà yìí lórí ọ̀rọ̀ tí Victor Osimhen sọ sí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà, ìyẹn Finidi George, lórí pé wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó dọ́gbọ́n sí ìfarapa rẹ̀ ní kò ṣe wá fi ojú hàn fún orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé Osimhen yìí kò ní lọ bẹ́ẹ̀ látàrí ọ̀rọ̀ èyí tí ó sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Gusau, ló ti bá Victor Osimhen àti Finidi George lórí ọ̀rọ̀ náà, tí ó sì rí wípé ó dàbí pé àwọn èèyàn kan ni wọ́n gbèrò yẹn lẹ́jẹ̀ síta láti fi ṣi Victor Osimhen lọ́nà, àti pé òun náà ó yẹ kó kàn sáwọn ẹni tó yẹ kó kàn kó tó mú irúfẹ́ ọ̀rọ̀ náà sí etí gbọ́ gbogbo àwọn èèyàn. Ní báyìí, ó ti sọ di mímọ̀ ní pé gbogbo ẹ̀ ó di ọwọ́ àwọn ìgbìmọ̀ ìbáwí tí wọn yóò máa gbé kalẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Victor Osimhen àti Finidi George. Finidi George náà sọ̀rọ̀ kí tó kúrò lórí ẹ̀. Ó ní, ẹ wò ó, wọ́n ṣẹ́ mi léegun ẹ̀yìn ní o, wọ́n gún mi látẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Gbogbo ẹ̀ ó ti yé yín. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò tó ń fọwọ́jà àti ẹsẹ̀ jà, Israel Adesanya. Ẹ̀rọ tiẹ̀ dáadáa, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìjà òun tóun fẹ́ jà láìpẹ́ yìí, òun tún fìdí rẹ̀ múlẹ̀ lẹ́ẹ̀kan sí wípé ó máa wáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí òun lọ bá ẹnìkan tó kàn jẹ́ Pet, òun yóò bàjá. Ẹni ọdún 34, òun ló kéde eléyìí lẹ́yìn tí àwọn èèyàn sì ń ṣe awuyewuye lórí rẹ̀ pé ṣó máa lè jà àbí kò ní lè jà, lẹ́yìn tí ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Sean Strickland ló nà án nínú oṣù kẹsàn-án ọdún tí ó kọjá. Ní báyìí, Adésànyà ló ti wá sọ di mímọ̀ pé òun ti wà ní ipò tó dára láti bọ́ sí pápá ìjà láti kojú ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Pell. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kò tíì mú ọjọ́ pàtó, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ rí mi wò gẹ́gẹ́ bí ìran nígbà tí màá máa bá ẹni tó kàn jà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Chidera Ejuke, òun ni ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí lẹ́yìn tí àdéhùn rẹ̀ tẹnubẹ́po nínú ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí ó ti ń bọ̀. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wáyé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla látàrí pé wọ́n wọ́ ọ̀nà láti ró inú ikọ̀ agbábọ́ọ̀lù wọn, pàápàá jùlọ ọwọ́ iwájú lágbára, látàrí bí wọ́n ṣe ṣe ségesège ní sáà tí ó kọjá tí wọ́n rí ọwọ́ mú dáadáa. Bákan náà, ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí Sergio Ramos, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn, tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lẹ́yìn ọdún kan. Eléyìí ló jẹ́ kí wọ́n tún lọ fi àǹfààní náà gbé Chidera Ejuke. Ẹ̀yà, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Chidera Ejuke, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Stanley Nwabili, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti mọ̀ ọ́n, ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chippa United. Láìpẹ́ ni mo sọ di mímọ̀ fún yín pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní tẹ́wọ́ gbà á padà, pé ó ṣeéṣe kó má padà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Orlando Pirates àti àwọn agbábọ́ọ̀lù mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan, òun ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn Stanley Nwabili, ní pé kó máa bọ̀. Kò wá ń jẹ́ àwọn nìkan, wọ́n ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì láti ilẹ̀ Europe àti Saudi Arabia ni wọ́n ti ń wòye pé Stanley Nwabili yìí, àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò láǹfààní láti gbé wọlé tí àǹfààní bá tó láti gbé wọlé. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe aṣọ́lé yìí, òun ló rí ọwọ́ mú lẹ́yìn tó ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON èyí tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Mo mẹ́nu bà ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lẹ́ẹ̀kan. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn, ìyẹn Sergio Ramos, òun ni kò ní lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Níbi tí ọ̀rọ̀ dídò yìí, wọ́n ní Sergio Ramos ló wá di agbábọ́ọ̀lù ọ̀fẹ́ ló wá dé báyìí. Èyí tó bá wùn ún ló fẹ́ ṣe báyìí láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí ó bá wùn ún àti mọ̀ ibi tí orí ń gbé lọ báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ní ó ṣeéṣe kóun náà máa lọ sí Saudi Arabia níbi tí wọ́n ti lọ ń gba owó ìfẹ̀yìntì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla tí wọ́n gbọ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n dẹ̀ sí ó kéde rẹ̀ wípé Sergio Ramos yóò máa fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù, ṣé kí n pè é ní kí n pè wọ́n lórúkọ ni àbí kí n má pè wọ́n lórúkọ? Ṣùgbọ́n eléyìí ló ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Argentina. Agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Argentina, ìyẹn Sergio Aguero, òun ni orúkọ rẹ̀. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Barcelona, ẹni tó fẹ̀yìntì látàrí pé wọ́n sọ fún pé ó gbọ́dọ̀ fẹ̀yìntì o látàrí àrùn kan, àìsàn kan tó ní níbi ọkàn rẹ̀. Eléyìí ló fi fẹ̀yìntì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó tún wá jáde o, ó ní láìpẹ́ láì jìnnà ẹ rí mi lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kì í ṣe fún láti máa gbá bọ́ọ̀lù bí kò ṣe láti ṣe kíni, láti jẹ́ olówó bàbá àṣàlẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù kan. Bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ ikọ̀ agbábọ́ọ̀lù tó fẹ́ lọ jẹ́ bàbá àṣàlẹ̀, tó fẹ́ jẹ́ olówó láàárín wọn, bó tilẹ̀ jẹ́ pé kò fi orúkọ wọn léde, ṣùgbọ́n ẹ̀kọ́ ti ṣojú mímu gẹ́gẹ́ bó ti sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan lánàá ipò òun ti ń gbèrò láti ra ikọ̀ agbábọ́ọ̀lù kan tí òun yóò ṣe máa ṣe àmójútó ìdàgbàsókè àti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú Kíkọ́ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà débi tí ó lápẹ̀rẹ̀. Ọdún 2021 ló ti fi ẹsẹ̀ kan bọ̀ gbẹ̀yìn. Ọdún náà ló sì ṣe bẹ́ẹ̀ ló fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Euro 2024. Báwo ló ṣe ń ṣẹlẹ̀ lánàá? Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1 sí ẹyọ kan, àmì ayò 1-0. Ṣùgbọ́n kí ló bá bọ̀ ńbẹ̀? Wọ́n mú nǹkan bọ̀. Kylian Mbappe ni ó ti fi imú kó nǹkan bíi injury. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká dúpẹ́, kò ní la iṣẹ́ abẹ lọ, ṣùgbọ́n wọ́n ti ṣe àkànṣe ìbomú tí ó máa máa lò lórí pápá. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbà tí ẹ máa rí Kylian Mbappe pẹ̀lú nǹkan tó fi ń bomú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ìfarapa yìí òun ló ṣẹlẹ̀ lánàá níbi tí ó ti fi orí kan rí pẹ̀lú agbábọ́ọ̀lù kan níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú ikọ̀ nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Austria pẹ̀lú àmì ayò 1-0. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ní káwọn èèyàn lọ fọkàn balẹ̀ pé lẹ́yìn tí wọ́n kúrò nílé ìwòsàn lánàá, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé kò ní ṣe, wọ́n ní ṣe iṣẹ́ abẹ fún, ṣùgbọ́n a máa lo nǹkan tí yóò máa dáàbò bo imú rẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Kylian Mbappe gẹ́gẹ́ bí a ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ Cristiano Ronaldo. Ronaldo ló ti ń ṣe ìgbáradì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ẹ̀yẹn Portugal. Ibẹ̀ ni ẹnìkan tó wá jẹ́ akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, Ruben Dias, ti sọ di mímọ̀ pé ẹ wò ìwàláàyè ìfarahàn Cristiano Ronaldo nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, ó jẹ́ ohun ìwúrí ńlá tí yóò sì fún àwọn láǹfààní láti ṣe dáadáa níbi Euro 2024, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Czech Republic ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò Ronaldo ó ti ń gbèrò láti ṣe dáadáa ní sáà tí a wà yìí, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó gbà fún wọn ní ọdún 2016. Bákan náà, tó bá ti lè gbá góòlù kan wọlé, á jẹ́ pé òun ni àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù tó gbá góòlù wọlé jù níbi ìdíje Euro, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò, bákan náà ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ sọ, ó ní ẹ wò Ronaldo bó ṣe wà pẹ̀lú wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, ó ṣe pàtàkì pàápàá jùlọ fún irúfẹ́ ìdíje tá à ń gbá lọ́wọ́lọ́wọ́ yìí. A sì ti mọ̀ wípé gbogbo wa àti gbáradì, àṣeyọrí la fẹ́ ṣe lálẹ́ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí a máa fi yẹn ṣe lọ láàárọ̀ yìí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn wáyé lánàá níbi ìdíje Euro 2024. Romania wọn na Ukraine pẹ̀lú àmì ayò 3-0. Belgium, nǹkan ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn o. Romelu Lukaku, góò méjì tó gbá wọlé, wọ́n sì fagilé wípé kì í ṣe ọ̀ríjínà ojúlówó góòlù. Lẹ́yìn náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Slovakia wọ́n jáwé olúborí o, àmì ayò 1 ní wọ́n fi na Belgium. Austria wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù France pẹ̀lú àmì ayò 1-0. Ó ń tẹ̀síwájú lẹ́ni o, ibi tí Turkey àti Georgia yóò máa gbéná wojú ara wọn. Portugal àti Czech Republic náà wọ́n máa kojú ara wọn lẹ́ni gẹ́gẹ́ bí a ti là á kalẹ̀. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹni tí fẹ́ bá a jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làárọ̀ mọ̀ fún ti abala láti orí pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n, ẹ̀ máa yí kúrò.
Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ̀hún dá mi lójú pé ẹ jẹ́ gbádùn ìròyìn nípa ti eré ìdárayá eléyìí tí wọ́n ti fi tó wa létí Láàárọ̀ òní yìí, ó yá, ẹ jẹ́ kí mi náà tètè wá mú ṣe ajé mi pọ̀n lóní kọ́mọ kébé. Ọba ìṣẹ̀ṣe, gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ alága fún ti ẹgbẹ́ àwọn ìṣẹ̀ṣe Kingdom of Truth Association of Nigeria, Ọba Ifárótìmí Adífágbọ́lá Balógun, òun náà ló mà ti yọ ọ́ pẹ̀lú àwọn mùsùlùmí àti mùmínà òdodo fún àsìkò ọdún iléyà, pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà eléyìí tí wọ́n ń ṣe ní ọdún 2024 yìí náà ló wí pé a ò gbọ́dọ̀ fi ẹlẹ́sìn jẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà, a gbọ́dọ̀ máa fi ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Ọba Adífágbọ́lá Balógun nínú ọ̀rọ̀ ìkíni wípé ẹ kú ewu ọdún ti ọdún iléyà rẹ̀, òun náà ló dunnú pẹ̀lú àwọn mùsùlùmí, tó sì sọ fún wọn wípé látàrí ìrúbọ eléyìí tó wà nínú ọdún iléyà yìí tí gbogbo àwọn mùsùlùmí jákèjádò àgbáńláyé tí wọ́n fi ń sàmì sí eléyìí fún ti ànábì wa Ibrahim. Ẹ bá mi sọ ohun tẹ́ ẹ máa ń sọ lé lẹ́yìn ànábì wa Ibrahim fún ti ìrúbọ eléyìí tí ó ṣe ìrúbọ rẹ̀ tó sì jẹ́ ìtẹ́wọ́gbà tí ẹ bọ́ fín tí ẹ gbọ́dà. Òun náà ló sọ pé gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà gbọ́dọ̀ mọ ohun tó wà nínú ìrúbọ. Ìrúbọ kò túmọ̀ sí pé kéèyàn máa gbé nǹkan káàkiri o. Ìpè gbogbo àná láṣà àti wá rí wípé oníkálukú náà ló nànà tó fi ń gbà ṣe ìrúbọ rẹ̀. Gbogbo wa náà la gbọ́dọ̀ náwọn kan tá a fi ṣèrúbọ fọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí láti lè jẹ́ kí ọjọ́ ọ̀la ìṣèjọba tí ń bẹ lórí àlééfà, ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, kó dáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ká sì gbàdúrà fún àtúnṣe àti àtúntò lórílẹ̀-èdè Nàìjíríà. Lórúkọ rẹ̀ àti lórúkọ gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá, òun náà ni ó fi ń kí àwọn mùsùlùmí ìpè wọn kú ọdún. Kódà ó sọ pé ọdún tí wọ́n lóde tí wọ́n ń ṣe, oníkálukú wọn náà ni wọ́n ní ọdún wọn ní. Kódà àwọn oníṣẹ̀ṣe àwa náà ní ọdún tí wọ́n ò tí eléyìí tí wọ́n máa ń ṣe ní gbogbo ogúnjọ́ oṣù kẹjọ, on the 20 August, òun náà ní ọdún ìṣẹ̀ṣe ní gbogbo ilẹ̀ kóòtù òjìrè, kódà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ti ń gbìyànjú àti gbé káàkiri àgbáńlá ayé pé àsìkò tí ó dé yìí, òun náà ni ó dé tí wọ́n ń lo eléyìí tí wọ́n sì kí wọn kú ọdún iléyá. Lórí ọ̀rọ̀ ọdún iléyá, kélédùmarè kó ṣàánú wa o. Àwọn èèyàn má sọ̀kò àṣìtánì dáná báyìí o ní ìlú Mẹ́kà. Kì í ṣe wípé bóyá wọ́n ní o, ìròyìn gbé jáde tó sì fìdí ẹ̀ múlẹ̀ o. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde wípé ìkan nínú àwọn arìnrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí ni tí wọ́n sọ wípé ó ń lọ sí Jamrat, eléyìí tí wọ́n ti máa ń lọ sọ̀kò àṣìtánì, òun ni ẹ̀mí mà ti bọ́ lẹ́nu rẹ̀ o látàrí ooru àmújù eléyìí tí ó mú ní apá agbègbè ọ̀hún. Ẹni tó jẹ́ olórí fún àwọn ikọ̀ tí ń ṣe ètò ìlera fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n lọ sí fún Hajj ti tọdún 2024, Dókítà Abubakar Adamu, ó fìdí ìròyìn náà múlẹ̀ nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ lórílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ ajé Monday àná yìí. Òun náà ni ìròyìn gbé wọlé sórílẹ̀-èdè Nàìjíríà wípé ìṣàkóso orílẹ̀-èdè Saudi Arabia àti àwọn ìṣàkóso tí ń ṣàmójútó Hajj àti Umrah náà ni wọ́n ti sọ wípé láàrin aago 11 sí aago 4 ìrọ̀lẹ́ lánàá wípé kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni o tí yóò máa lọ sọ pé òun fẹ́ sọ òkú àṣetánì tó ń gba agbègbè orí afárá Jamarat yìí tí yóò gba ibẹ̀ kọjá látàrí ooru tó jẹ́ wípé ó kọjá ooru inú ilẹ̀ tó máa ń mú ní àmójù ní agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Àdàmú ló wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní kó tó di wípé àwọn gbéra wá sí ilẹ̀ Saudi Arabia yìí làwọn ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n fẹ́ rìnrìn àjò wá sílẹ̀ mímọ́ Hajj wípé láwọn ibìkan àti láwọn àsìkò kan ooru yóò mú débi wípé ẹ tí ì rí irú rẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ooru inú ilẹ̀ lè máa pè wípé ó mú tàbí ooru inú àdùgbọ́n bàbá ń dá iná lẹ́gbẹ̀ẹ́ àdùgbọ́n lẹ máa rò pé bóyá ó mú o, pé kó ní kálukú ó sì rárá tọwọ́ ọmọ ìbáṣọ̀lọ̀. Wọ́n ti ṣèdánilẹ́kọ̀ọ́ fún ẹ pé kódà àwọn sọ fún wọn wípé láwọn àsìkò kan tí òòrùn bá ràn jù, ẹ máa lo ògò dúdú bí ìgò wẹ́dà débi wípé kò ní ba ojú yín jẹ́ o, kẹ́ẹ̀sì máa rí wípé ẹ ń lo àwọn agbòòrùn umbrella láti lè máa ṣe ìdáàbòbò yín. Kélédùmarè kó wá bá wa tẹ ẹni tó jálàìsí yìí, kó bá tẹ sáfẹ́fẹ́, kó sì wọlá wípé Ilẹ̀ mímọ́ eléyìí náà ni ó wá tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀, kí ó bá kí Elédùmarè kó jẹ́ kó rí àlùjánnà. Inú ìwé ìròyìn Vanguard náà bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìkànnì, nítorí pé ó wà gẹ́gẹ́ bí àwọn ìpèníjà tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọdún 2006 òun náà ni wọ́n ti ṣètò ìkànnìyàn rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí tí wọ́n sì ti ṣe. Ètò ìkànnìyàn yìí sì máa ń ranni lọ́wọ́ láti lè jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n mọ ètò ìṣúná àti gbogbo àwọn kan tí wọ́n yóò gbé ọ̀rọ̀ gbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kó rọ̀ wá lọ́rùn dáadáa. Ẹni tó jẹ́ alákòóso, tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìkànìyàn ìyẹn tọ̀wọ́n sẹ́ńsọ̀ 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 bàbá òwa kàmí sẹ́ńsọ̀ yìí ò wá ó jẹ́ kó ti mọ̀ yìí àwọn orin táwọn kọ nígbà náà nìyẹn, tó jẹ́ ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Hamidu Tadese, lánàá òde òní yìí ó náà ló ti ní ẹ̀wọ́ àfi ká là á fún yín, nítorí làwọn òbí báyìí náà ní bàtàǹkè ló tó fẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ̀ mọ̀ á gbọ́dọ̀ láyé yín wípé ọ̀rọ̀ ètò kànìyàn kò rí bẹ́ẹ̀ ṣe ń wò yẹn o, wípé ètò kànìyàn gbọ́dọ̀ lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, kò gbọ́dọ̀ kánjú wọnú rẹ̀, wípé bàbá ilé lọ kánjú wọnú rẹ̀ pẹ́rẹ́, wípé ó ṣeé ṣe o ká kánjú jáde kúrò nínú rẹ̀. Tàdéṣe òun náà ni òun sọ eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Òṣogbo lónìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wọn Nàìjíríà, tá ò bá gbàgbé pé wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ètò kànìyàn ní ọdún tó kọjá ní oṣù karùn-ún, tí gbogbo wa sì mọ̀ pé kò lè ṣeé ṣe nígbà tí ìṣèjọba ti ń bẹ lórí àlééfà tí yóò gbéjọba lẹ̀ ní ọjọ́ 19 oṣù karùn-ún yẹn náà. Ní oṣù karùn-ún yẹn náà ni wọ́n wá fẹ́ ṣe ètò ìkànìyàn. Eléyìí náà ni ó fà á tí kò fi lè ṣeé ṣe ní àsìkò ọ̀hún náà, tó sì fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé ní kòpẹ́kòpẹ́ ètò ìkànìyàn yóò lọ nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀, pé kò kọ̀ jẹun tí àwọn sáré wọ̀ ni, àwọn gbọ́dọ̀ farabalẹ̀ wọnú ètò ìkànìyàn. Ìwé ìròyìn The Nation náà bákan náà láàárọ̀ òní yìí, à ń jèkúrò kó tán láwo, Fubara tó ń gbọ́n rẹ̀ sí o. Fubara yìí sì rèé, òun náà lọ jẹ́ pé òun àti Wike tí ń bẹ nílùú Àbújá wọ́n ń jọ pa àobì tó láwẹ́ o. Fubara lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wọ́ àwọn ìjọba ìpínlẹ̀, àwọn gómìnà, àwọn alámòjútó fún ètò ìdájọ́ wọn, ìyún Commissioner of Justice wọn, tó wọ́ wọn lọ ilé ẹjọ́ lórí bí wọ́n ṣe ń jẹ gàba lórí àwọn ìjọba ìbílẹ̀ gbogbo. Fubara tún ti hùwà náà báyìí, ṣé kìí ṣe pé yóò tún jẹ́ kí wọ́n máa sọ nílé ẹjọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí tó dájú gbangba gbangba? Fubara ti sọ wípé kí àwọn alága, igbákejì alága àtàwọn kánsílọ̀ kí wọ́n lọ rọ́kúnlé kọ́ máa lọlé, nítorí pé sáà wọn ó ti tán. Nígbà tí sáà wọn sì ti tán, tá a bá gbàgbé pé ètò ìdìbò ni wọ́n fi gbé àwọn alága yìí wọlé. Fubara ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, ló ti paláṣẹ pé àwọn tí wọ́n jẹ́ olórí fún ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà kí wọ́n gba ìṣàkóso lọ́wọ́ àwọn alága tí wọ́n dìbò yàn. Nígbà tí ó ń sọ lánàá òde òní yìí, nígbà tó ń bá àwọn alága àti igbákejì pẹ̀lú àwọn kánsílọ̀ ọ̀hún náà sọ̀rọ̀, ó kọ́kọ́ kí wọn, ó ní mo kí yín, mo lù yín lọ́gbẹ̀ẹ́, kódà mo dúpẹ́ lọ́wọ́ yín fún ipa ribiribi àti akitiyan tí ẹ ṣe ní inú ìlú ìpínlẹ̀ Rivers yìí, àti wípé ẹ sì mọ̀ wípé ìṣèjọba yín ó ti fẹnu kò ní àná òde ní fún odidi ọdún 3. Níṣẹ́ làwọn alága àti àwọn igbákejì alága pẹ̀lú àwọn kánsílọ̀ lérò pé wọn yóò bá wọn sún síwájú títí dìgbà tí wọn yóò fi ṣe ètò ìdìbò ni. Siminalayi Fubara ní kí wọ́n di gbádàgbọ́n, kódà kí wọ́n fi ìgbálẹ̀ gbanú ọ́fíìsì wọn débi pé kò ní ku nǹkan kan tí wọ́n yóò mú tí wọ́n tó máa ṣẹ́kù mẹ́ tí wọ́n máa sọ pé wọ́n fẹ́ padà wá mú, pé kí wọ́n máa lọ kí àwọn míì kí wọ́n sì rọ́pò wọn títí dìgbà tí wọn yóò fi ṣe ètò ìdìbò míì. Ìbò ló sì gbé wọn wọlé, kì í ṣe gómìnà, kódà kì í ṣe lábẹ́ gómìnà tí ń bẹ lórí àlééfà yìí, nítorí pé ọdún 3 ló ti lò lórí àlééfà, tó sì túmọ̀ sí pé lábẹ́ ìṣèjọba gómìnà àná yẹn, gómìnà Nyesom Wike tó jẹ́ alákòóso, tó sì ẹ sì mọ̀ pé òun àti Wike wọ́n ń kó là ó. Ẹjọ́ tó sì wà ní ẹjọ́ tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látọwọ́ ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Lateef, tó jẹ́ ọ̀kan lára àwọn aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó fi wọ́ àwọn gómìnà gbogbo lórílẹ̀-èdè wa Nàìjíríà lọ sílé ẹjọ́ wípé wọ́n fún àwọn ìjọba ìbílẹ̀, àwọn alága, wọ́n fún wọn láṣẹ bó ti ń wọ́n rí kọ́ mọ́, kí wọ́n jẹ́ kí wọ́n máa dápàṣẹ tiwọn náà. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, eléyìí ṣe ni ní kàyéfì o. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rí àwọn fáìmbàrà eléyìí tí wọ́n máa ń sọ, tí wọ́n ń béèrè ìrànlọ́wọ́ fún wa, kí a má bẹnu àtẹ́lù, nítorí pé gbogbo wa báyìí náà ni Ọlọ́run dá pé tá a máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ wọ́n wá láti apá àríwá ilẹ̀ wa tí wọ́n jẹ́ Haúsá. Ìdí ẹ̀ gangan òun náà ni eléyìí. Ẹ̀ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀.
Láàárọ̀ òní yìí, iṣẹ́ ìwádìí fi hàn wípé àwọn tó ríran kedere lódindi ìpínlẹ̀ méjì, Kano àti Jigawa, àwọn tí ìríran wọn tó mọ́lẹ̀ dáadáa wọn ò ju ìdá 10 lọ, 10% làwọn tó ríran dáadáa ní ìpínlẹ̀ Kano àti Jigawa. Kí ló wà dé, kí ló lè tó bẹ̀? Ìwé ìròyìn Daily Trust ló gbé jáde láàárọ̀ òní yìí. Ìkan lára àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n onímọ̀ nípa ètò ìṣe ìtọ́jú ojú tó tún jẹ́ adarí fún ẹ̀ka tó ń fún adarí gbogbogbò fún ilé ìwòsàn ECWA Eye Hospital eléyìí tó wà ní ìpínlẹ̀ Kano, ìyẹn Dókítà Atima Mayor, òun ló ṣiṣọ́ lójú eléyìí pẹ̀lú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe. Nígbà tí wọ́n ṣiṣẹ́ ìwádìí tí wọ́n sì sọ pé ńgbà bá kó ìpínlẹ̀ méjèèjì ọ̀hún jọ, ìyẹn ìpínlẹ̀ Kano àti ìpínlẹ̀ Jigawa, àwọn tí wọ́n ríran bẹ̀ wọ́n ju ìdá 10 lọ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Dókítà Mayor òun náà ni wọ́n ń ṣiṣọ́ lójú eléyìí lásìkò ìgbà tí wọ́n ń ṣe tí wọ́n fún àwọn èèyàn ní àwọn èròjà tí yóò máa là wọ́n lọ́yẹ̀ nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ojú, èyí tí ilé-iṣẹ́ kan tí wọ́n ní ó jẹ́ ilé-iṣẹ́ kan tó wá lórílẹ̀‐èdè United Kingdom àti orílẹ̀‐èdè Australia tí wọ́n pè ní CBM ti UK àti CBM ti Australia tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀, tí wọ́n ṣe agbátẹrù fún. Ibẹ̀ náà ni wọ́n ti ń ṣiṣọ́ lójú rẹ̀ wípé ẹ wò ó, tá a bá kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jọ, ibi tí àwọn tí wọ́n ríran dáadáa, kódà tí àwọn afọ́jú tí wọ́n pọ̀ sí jù, òun náà ni apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa, apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa yẹn, North West, òun náà ni wọ́n pọ̀ sí, tí wọ́n àwọn kó ìdá 0.78, ìyẹn ìdá 0.78, òun náà ni wọ́n ní wọ́n ti wá tílẹ̀ tó sì fi hàn tí a ti wá rí gbangba gbangba báyìí wípé ìdí tó fà á òun náà nìyẹn. Kúlẹ̀kúlẹ̀ àwọn nǹkan tó ń ṣokùnfà náà ni wọ́n sì ń ṣèwádìí lé lórí, ṣùgbọ́n ọ̀nà àbáyọ náà ni wọ́n tún wá lọ́nà bòmíì. Lójúmọmọ lọ́sàn-án gan lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ ọdún, àsìkò ọdún iléyà lánàá, táwọn ẹlòmíín sì ń pẹran ọdún iléyà, kódà tí pọ̀pọ̀ ṣinṣin sì wá ń ta, ìbànújẹ́ àti ẹkún báyìí ló yà nínú ilé àwọn kan ní ìpínlẹ̀ Kaduna. Abúlé kan eléyìí tí wọ́n pè ní Ewéko ní tó wà ní wọ́ọ̀dù Maro Ward níjọba ìbílẹ̀ Kanjuri ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún náà ni wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí kan ni wọ́n máa ya lu abúlé yìí tí wọ́n sì pa àwọn èèyàn ní ìpakúpa. Kódà àwọn èèyàn márùn-ún ni wọ́n rí òkú wọn ní àná òde òní yìí. Àwọn ará abúlé ọ̀hún náà ni wọ́n ṣàlàyé fún àwọn akọ̀ròyìn, àwọn ará abúlé ilé tí orí kó yọ pé nígbà tí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà dé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn ní ìpakúpa, tí wọ́n sì ń sun ilé, tí wọ́n sun ọ̀kadà wọn tí wọ́n lè fi rìn. Wọ́n ní lásìkò yìí làwọn ń ṣe ìpàdé o, ìyẹn ìpàdé nínú abúlé ọ̀hún náà níbi kan bíi aago 2 ó kọjá ìṣẹ́jú 14 ní ọ̀sán gangan làwọn agbésùmọ̀mí yìí ni wọ́n wá. Ìkan nínú àwọn tí wọ́n jẹ́ aráàlú ọ̀hún náà tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ibi ọ̀hún tí orúkọ rẹ̀ jẹ́ Benjamin Maro náà ni ó ṣàlàyé pé àwọn òkú márùn-ún tó jẹ́ àwọn èèyàn márùn-ún tí wọ́n ti jáde láyé náà ni wọ́n rí mú, ni wọ́n rí gbé ní àkókò náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ ajé Monday ní ọjọ́ 17 yẹn ní àná òde òní yìí, oṣù kẹfà tí a wà nínú rẹ̀ yìí. Níbẹ̀ náà ni wọ́n ti ń sọ wípé ó bà ní nínú jẹ́ púpọ̀ débi wípé àwọn èèyàn tí wọ́n wà ní abúlé yìí wọ́n sì ń wá àwọn èèyàn kan títí di òní olónìí yìí tí wọ́n ò tí ì rí wọn. Ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí òní ó gbélé jáde níbi tí wọ́n ti ní àwọn àjọ IPOB èyí tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira ti àwọn Biafra ni wọ́n máa ti tètè sọ fún àwọn ọmọ wọn o wípé ilé báyìí làbọ̀ sí mi oko, béèyàn bá lọ sájò tó kẹ́rù tó kẹ́rù, ó di dandan kó padà sílé o, wípé kí gbogbo àwọn ọmọ Ìgbò tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, kí wọ́n máa bọ̀ padà sí ilẹ̀ bàbá wọn. Àtẹ̀jáde ọ̀hún náà ló jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àjọ IPOB ọ̀hún náà, Emma Powerful, níbi tí ó ti ń sọ̀rọ̀ wípé ìbásọyépọ̀ tí wọ́n ní wọ́n fẹ́ ṣèdásílẹ̀ rẹ̀ pé kí wọ́n lè so àsọyépọ̀ láàrin àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Ìgbò eléyìí tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe okòwò, wípé kí ìbáṣepọ̀ kó lè dánmọ́rán dáadáa sí Láàrin wọn òun ni Emma Powerful ti ń sọ yìí pé rárá, ẹ̀yin ọmọ Ìgbò, ẹ̀ má ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ wà ní ìpínlẹ̀ Èkó, ẹ̀ẹ́dìgbàdàgbọ̀n yín, ẹ máa padà bọ̀ ní ilé o, ẹ̀ nítorí pé ilé báyìí òun náà ni ààbọ̀ sinmi òkò. Èyí náà ló ń jẹyọ nínú ọ̀rọ̀ èyí tí Emma Powerful tí ó sọ pé àwọn ẹ̀yà Ìgbò báyìí náà ni wọ́n jẹ́ bí òǹdókòwò tó pọ̀ jùlọ ní ilẹ̀ Yorùbá. Ẹ má jà parọ́ tọ̀ra wa jẹ́ àwọn ọmọ Yorùbá. Bí Ìgbò bá kó gbogbo àwọn okòwò wọn kúrò, tí Fúlàní náà sì ń ṣàkóbá fún wa, tí Haúsá tóun náà kó gbogbo ẹ̀wà àti àlùbọ́sà pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ṣe, tí wọ́n kóra wọn kúrò ní ilẹ̀ bàbá wa tó pa àwa Yorùbá, kí là á ṣe jẹun? Kí là á ṣe jẹun yìí? Òun náà ló mú mi lọ sínú ìròyìn tí màá máa fi káàdì eléyìí nílẹ̀ tó ní ṣe pẹ̀lú àrùn onígbá méjì tó bẹ́ẹ̀lẹ̀, àìlè ṣe bó ti tọ́ àti bó ti yẹ, tó jẹ́ wípé nílẹ̀ Yorùbá òun àrí là ń jẹ, àjẹun tó wù á jẹ mọ́. Òun náà ló túbọ̀ fà ó ní ilẹ̀ Yorùbá débi wípé àrùn onígbá méjì òun náà ó fẹ́ wá wọ́pọ̀ láàrin wa ju àrùn COVID-19 nǹkan lọ. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ níyì nínú ìwé ìròyìn The Sun. Òun náà ni àwọn ènìyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè látàrí àrùn onígbá méjì yan àrùn kọ́lẹ́rà eléyìí tó bẹ́ jáde o, wípé ó bẹ́ jáde látàrí wípé omi eléyìí tí ò sí àti omi tí kò mọ́ gara. Wọ́n ní àìsàn táífọ́ọ̀dù òun náà ni ó kọ́kọ́ ń gbé wọ́ lọ sí àwọn kankan tó débi wípé ó máa lọ mú àwọn onígbá méjì wá. Wọ́n ní látàrí wípé à ń jẹ nǹkan tí kò mọ́, à ń mumi tí kò mọ́, gbogbo àwọn nǹkan tí à ń lò sínú wa, ohun tí ò mọ́ òun náà ni à ń lò. Wọ́n ní kódà gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń wáyé látàrí àwọn omi tó wọ́n ló ní gegere. Oníbẹ̀yàn bá máa ra omi tí ń bẹ nínú ọ̀rá, ₦50 ló rà ó, káṣẹ̀ wá sọ pé omi tí ń bẹ nínú ike ilé tó rà ní ₦300. Ìpè nígbà tí gbogbo àwọn nǹkan wọn, òun ló fi mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa jẹ ohun tó wù wọ́n. Àjọ tó ń rí sí ètò ìṣàkóso àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Nigeria Center for Disease Control and Prevention, NCDC, òun náà ni wọ́n ṣíjọ lójú rẹ̀ nínú àtẹ̀jáde lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ wípé àrùn onígbá méjì ó ti bẹ́ẹ̀lẹ̀ ní àwọn ìpínlẹ̀ tó tó 30 látàrí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa tí ò fara mọ́ra, tó sì mú káwọn ènìyàn kí wọ́n máa jẹun tó bá wọ́n. Ṣèbí ẹni tó bá rówó gidi ló máa lọ ra ta ẹyọ 6 ní ₦500. Ẹni ò bá rówó gidi tó ní ₦300 lọ́wọ́, ṣé kò ní ní kó bá wọn ṣa ẹ̀ṣà lóríṣiríṣi débi wípé òun ó jẹ́ nígbà tí ò bá ti jẹ nǹkan gidi ọ̀nàdà tí àìsàn onígbá méjì tí ò fi ní bẹ́ẹ̀ jáde? Wọ́n ní láàrin ọjọ́ 1 oṣù 1 ọdún yìí sí ọjọ́ 11 oṣù kẹfà tá a wà nínú rẹ̀ yìí, àwọn tó ti ní àrùn onígbá méjì wọ́n ti lé ní 1,000 ní iye. Kódà tí àwọn èèyàn tí ó ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ tí wọ́n sì ti wọ 30 ní iye níbẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní lára àwọn ìpínlẹ̀ tí àrùn onígbá méjì tó ti ń ṣọṣẹ́ gidigidi gan, òun náà ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Zamfara, Abia, Cross River, River àti Bauchi, Delta, Katsina, Imo, Nasarawa pẹ̀lú ìpínlẹ̀ Èkó tó jọba lórí gbogbo wọn. Kílẹ̀dùmarè kó ṣàánú wa, kó gbà wá lọ́wọ́ iṣẹ́ àtúnṣe, kíyàn máa bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí nítorí ohun táwọn èèyàn dẹ̀ rí ló ń jẹ́ ohun tó rí lọ́ mú ọ̀nà dà tí àìrùn tí ò ní bẹ́lẹ̀ àti jẹ́ ó wọ́n. Béèyàn bá tún ṣàìsàn, ó tún wọ́n náà bákan náà. Ẹ wà ní ìrìjù báyìí lọ láàárọ̀ òní yìí, ẹ ó ti ń fẹ́ máa ṣe mí bákan. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Títí dọ̀là tá a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń dágbére pé ọ̀sẹ̀ yá sàn wá, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.